Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, fún gbogbo àwọn tí wọ́n ní àwọn questions láti béèrè, there's gonna be a particular like a forum bí provision ta fẹ́ make. Àwọn èèyàn máa send in questions wọn sínú ẹ̀, then a máa máa kà síta, a máa dáhùn, a ní pé orúkọ ó wà lọ́nà tá à ń ṣe lọ́wọ́. And again, gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí kí n bá yín bá obìnrin yín sọ̀rọ̀, ẹ kò fún yín lóbòdó fún 5 months, fún one year, èmi ò lè bóbìnrin kankan sọ̀rọ̀ ju tí mò ń sọ lọ. Ẹni tó bá fẹ́ kí n bóbìnrin sọ̀rọ̀, ó máa sanwó fún mi ni. Bẹ́ẹ̀ nǹkan tí mo kàn fẹ́ sọ fún ẹ̀yin obìnrin, tí ó bá obìnrin tó bá ti gbé òbò pamọ́ fún odidi even oṣù kan fún ọkọ, ìkà obìnrin ni. I'm telling you. Tó bá ti mọ̀ pé ò ní ṣe, jẹ́ kí ọkùnrin yẹn máa bá tiẹ̀ lọ. Obìnrin tó bá gbé òbò pamọ́ fún odidi oṣù kan, kábèlè tẹ ọdún kan, oṣù 5, ìkà obìnrin mà ní. Nítorí òbò tẹ́ ń gbé pamọ́ yìí, ó máa ń pa ọkùnrin sára ni, tọkùnrin tó bá jọkùnrin tí ò ń dóbò ń ta, tí ò rí bí data rẹ̀ sí. Number one, tó bá dó ọkùnrin, ó lè jẹ́ kó ní prostatitis. Ẹpọ̀n ẹ̀ á máa wú. Ọkùnrin tí ò bá dóbò dáadáa, ẹpọ̀n ẹ̀ á máa wú. Ọkùnrin tí ò bá dóbò dáadáa á ní erectile dysfunction. Ọkùnrin tí ò bá dóbò dáadáa, irú wọn náà máa ń padà ní premature ejaculation. Ọkùnrin tí ò bá dóbò dáadáa, irú wọn náà máa ń padà ní reduced libido, tí pé òbò níwùn wọn dó mọ́. Àbí ọkùnrin bá ṣe dàgbà tó ni ó máa ń ṣe lè get out of gbogbo àwọn àrùn yìí tó bá ti wọlé sí lára. Tọkùnrin bá ti ń dàgbà, tẹ́ ń fi òbó jẹ́ níyà, tí ẹ pé ó ti wá ní gbogbo àwọn àrùn yìí lára, àti lè get out of it, even tẹ́ bá fún lóbòdò, kò ní lè bọ́ta, kò ní lè get out of inú àrùn yẹn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó ní premature ejaculation, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó ní erectile dysfunction lénìí, àìmá àìbẹ́ ṣe ń gbé òbò sá fún wọn ló ń fà á tí kinní yẹn wá gbilẹ̀ sínú ayé wọn. Ọkùnrin tí ò bá dóbò dáadáa, mentally orí ẹ̀ ò ní pé dáadáa. Number one, irú wọn máa ń hard because of their hormonal change, hormones wọn máa change. Bọ́sẹ̀ fún wọn lóbòdó dáadáa, á wá máa jẹ́ kó máa add weight, wọ́n máa tóbi. Àwọn ọkùnrin tí ò bá dóbò dáadáa, hormones wọn máa kò ní balance mọ́, wọ́n máa tóbi sí i. Tọkùnrin bá dẹ̀ ti ń tóbi sí i, okó á máa kéré sí i. Bóyá ẹ̀yin obìnrin ẹ lè máa mọ̀ wípé tẹ́ ẹ̀ bá fọkùnrin lóbòdó dáadáa, apart from pé ó lè ní prostate cancer, ẹpọ̀n yẹn lè máa wú, ó lè máa ní erectile dysfunction, oríṣiríṣi ló máa máa ṣe. Okó ẹ̀ ó máa máa add up weight, mentally kò ní wà sound, á kàn máa wùwà jákujáku, á wà apathetic, á máa wà gbà mí, á wà passive, á kàn máa ṣe mentally kò ní wà balance. Irú àwọn ọkùnrin yẹn ló jẹ́ wípé ẹ máa ṣe nǹkan kékeré, wọ́n á fẹ́ gbọ́wọ́ sókè, torí pé kò ilé ayé máa sú wọn. I'm telling you, ilé ayé máa sú wọn. Èmi ò ní láti bá obìnrin kankan sọ ju wípé obìnrin tó bá ti ń, èmi ò ní kọkùnrin má tọ́jú ẹ̀ bẹ́ẹ̀, tó bá ti di pé ẹ ti bára yín débi pé ẹ ti ń sá oṣù 5 ẹ̀ dóra yín, kí lẹ wá ń jọ ń ṣe pẹ̀lú ra yín? Because àrùn ló máa fà sí ara ọkùnrin yẹn. Àrùn yẹn dẹ̀kẹ̀rẹ́ kò ní lè kúrò lára ọkùnrin yẹn in a very long time, kò ní kúrò lára ẹ̀. Àbí ẹni tó bá ti ní premature ejaculation, báwo ló ṣe fẹ́ get out of it? Especially tó bá ti ń dàgbà, tó bá ti ń dàgbà, báwo ló ṣe fẹ́ get out of it tó bá ti ń dàgbà? And àwọn tó béèrè lọ́wọ́ mi pé kí ló máa ń fà á tí òbò obìnrin fi máa ń gbóná, òbò obìnrin fi máa ń gbóná tó bá ń dó wọn lọ́wọ́. Ó depend lórí bí irú ọkùnrin tó ń dó obìnrin lọ́wọ́ bá ṣe lágbára tó. Bẹ̀ tó bá jẹ́ pé ó ń bó ṣe ń gbóná gbà tí wọ́n ń dó obìnrin lọ́wọ́ yẹn, ó ń make her feel uncomfortable, ó lè suspect bacterial vaginosis, ó lè suspect irritation. Irú ẹ mọ̀ pa sọ̀rọ̀ irritation ní a sọ̀rọ̀ irritation wípé téèyàn bá fi alum tó bá kì sínú òbò, ó máa fa irritation tí ò bá lò bó ṣe yẹ kó lò. Irú obìnrin yẹn lè ní yeast infection, ó lè ní urinary tract infection, ó lè ní genital herpes, ó lè ní trichomoniasis, ọ̀ báwo náà ṣe ń pè.
So nígbà míì tó bá ń dó obìnrin tí òbò ẹ̀ bá ń gbóná, tó ń fi pé inú òbò ń gbóná, ó yẹ kó lọ sọ́dọ̀ dókítà, kó lọ complain. Then fún ẹ̀yin tó jẹ́ pé jẹ́jẹ́ mi ni mo máa jókòó, tẹ́ ẹ máa ní ẹ ẹ̀ ń wàásù, mo ní kẹ́ ẹ má wàásù Ọlọ́run, ẹ má wàásù Jésù fún mi mọ́, ẹ má ṣe wàásù fún mi, ẹ fi mí sílẹ̀. Ẹ̀yin lọ́lọ́, ẹ̀yin ní igbákejì Ọlọ́run ọba, ẹ̀yin ní igbákejì Jésù. Ẹ Fèmí lẹ̀, jẹ́ kí n sìn nǹkan tí mò ń sìn. Irú èmi sì mi lè bá wọn bú èṣù, nítorí pé èṣù ò wá mi, mi wá èṣù. Kó má ṣe mí, kó má ṣe mí, kó má ṣe ara lé mi, èmi ò ní wá. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ sọ pé ẹ believe èṣù, tẹ́ ń pariwo, tẹ́ ń ṣépè fún, tẹ́ máa ní gbogbo nǹkan téèyàn bá ṣe nǹkan èṣù ni, ó lágbára jù yín lọ. Téṣù bá gbá ọ̀pọ̀lọpọ̀ yín nínú, a máa ṣu dúdùn ni. Ẹ̀yin lẹ máa máa wá, ẹ̀yin lẹ máa porúkọ ẹ̀ lójoojúmọ́. Ó dẹ̀ ní agbára jù yín lọ. Òun lọ́lọ́run fẹ́ràn jù nígbà yẹn, nígbà tó lé sóde ayé kò gba agbára yẹn lọ́wọ́ ẹ̀. Agbára tó wà lára èṣù, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń tẹ̀ṣù mọ́lẹ̀, tẹ̀ ń gba lórí, tẹ̀ ń ṣe ẹ́ ké devil, ẹ̀ ní èṣù tó máa wọnú odídí bá lè bá náà tádẹ̀ yọ okó sí ẹni tí ò yẹ kó yọ okó sí. Wọ́n á béèrè lọ́wọ́ wọn ní kí ló ṣe á ní èṣù ni. Èṣù má ṣe mí, má ṣe ara lé mi. Èṣù mi ò wá, ẹ má wá mi. Ẹ̀yin lẹ máa máa porúkọ ẹ̀. Ẹ gbogbo nǹkan téèyàn bá ti tó bá ti ń ṣe tí ò bá ti bá yín lẹ́nu nínú mu, èṣù lẹ máa fi wé. Ẹ̀yin lẹ máa máa porúkọ ẹ̀, ó dẹ̀ lágbára jù yín lọ. Ẹlòmíì tó bá sọ pé èṣù Olúwa gba ní pọ́npọ́n lẹ́nu, ẹ̀yin gan ló máa gbá ní pọ́npọ́n lẹ́nu, torí ẹ jẹ́jẹ́ ló jókòó. Ẹ̀yin má jẹ́ kẹ́ ẹ jókòó jẹ́jẹ́ yín, kéèyàn kan dẹ̀ máa pariwo orúkọ yín, kó máa ní kó gba yín pọ́npọ́n lẹ́nu. Tẹ́ bá wá bínú, á wá dàbẹ́ nípa Ọlọ́run ò gbàdúrà yín, because ẹ̀yin lẹ fúnra yín pé èṣù kò rí ti yín rò. Ó lágbára ju ọ̀pọ̀lọpọ̀ yín tó ń pè lọ. Lẹ́nu kẹ́ máa béèrè fún àánú Ọlọ́run, kẹ́ concentrate lórí Olódùmarè, ẹ máa pé ẹ máa ní èṣù ló wà nídìí ọ̀rọ̀ yín, akúkú wá padà wá ṣe yín. Ẹni ẹlẹ́ni tó ń ṣe nǹkan, ẹni ṣe èṣù ló ń ṣe, ẹ máa fi ẹ mọ́rú, ẹ mọ̀ pé gan èèyàn gan ṣòro ṣépè fún, èèyàn gan ṣòro sọ̀rọ̀ òdì sí, because ẹ mọ nǹkan tó wà lórí oníkálukú. Irú bàbá mi nísìn tó bí mi lọ́mọ, a ní a máa sọ fáwọn ọmọ ẹ̀ pé kò sí bóun ṣe lè ṣeré tó, má fọwọ́ gbá orí òun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà ń bẹ̀, wọ́n wà bẹ́ẹ̀ tó o gbúdọ̀ sọ̀rọ̀ òdì àbí kò sọ nǹkan kan sí wọn, má darí kan burúkú. Ẹ lágbára kankan, ẹ máa bú èṣù, ẹ tẹ̀ṣù, ẹ ní orí èṣù fọ́ pé ó ń kọ́ ọ̀rọ̀ kọ́ àtòbò, ọ̀rọ̀ èṣù ni. Ṣẹ́yìn lágbára tí èṣù ní? Agbára tó wà lára èṣù, sí ọ̀pọ̀lọpọ̀ yín ni? Sí ọ̀pọ̀lọpọ̀ yín ṣe lè kojú ìjà fẹ́ṣù? Èṣù dẹ̀ ń darúkọ tó yẹ kẹ́ máa ní má ṣe mí láàróyè ògiri òkò, má ṣe mí o, abániwọ́ràn bá a bá rí dá, má bá mi wọ́ràn, má bá mi wọ́ràn, mi ò fẹ́ dáràn, má bá mi mọ́ràn. Ibi o bá ti wá náà ni kò padà sí. Mi ò bá tiẹ̀ wá, má wà mí wálé. Bọ́ ẹ̀yin máa máa ṣépè fún, ó lágbára jù ọ̀pọ̀lọpọ̀ yín lọ. Àṣẹ wà lọ́wọ́ ẹ̀jọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín lọ. Igbó ń jẹ́ pé a ti sọ àṣà nù, a ti sọ àṣà nù. Tá a bá sọ àṣà nù, a máa kóra wa ní ìjánu. A máa mọ̀ pé kò ṣe gbogbo ìgbà gan là ń la máa porúkọ èṣù, pé ọ̀pọ̀lọpọ̀ gbà ká máa tọrọ àánú ni, ká máa bèbè fún Ọlọ́run kó fún wa ní àánú. Kò sí tó kọ èṣù pẹ̀lú life anybody. Ẹ̀yin tẹ́ bá ti ń pè, tẹ́ ti ń nà ń pọ́npọ́n lórí, tẹ́ ti fi gbogbo ìwà ìbàjẹ́ láwùjọ tẹ́ fi ń kọ lọ́rùn, akúkú wa tẹ̀ pa sílé yín, á tẹ̀ pa sínú ayé yín, á tẹ̀ pa sínú ìgbésí ayé yín, torí pé kò wá yín, ẹ̀yin lẹ́ ń wá, ẹ̀yin lẹ́ ń pè é, ẹ̀yin lẹ́ ń sọ wípé òun ló ṣe yín. Akúkú wa wọnú yín, á wá jẹ́ kí ẹlòmíì máa ṣiṣẹ́. Ó mọ sọ ẹ má ṣe rí. Olódùmarè yé mi ju ọ̀pọ̀lọpọ̀ lọ o. Olódùmarè kékeré la gbọ́n tó fi ń ta ni o. Ẹ má wàásùn, ẹ má wàásùn fún mi mọ́. Mi bá máa wọná, nbẹ́mi nìkan ni ebí mi ni máa wọná fúnra mi. Ẹ ṣáà ní bá mi lọ, abẹ́ máa wá bomi sí mi lára ni. Ẹ ṣe fi mí lẹ̀ pẹ̀lú Ọlọ́run mi. Ẹ ṣe jẹ́ kọ́lọ́run kó san ẹ̀san fún mi. Ẹ ṣe fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀ pẹ̀lú Ọlọ́run mi. Èṣù, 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 èṣù ni ọwọ́ kìíní, ọ̀rọ̀ èṣù ló ń sọ. Òkè ìwọ tó ń sọ̀rọ̀ Ọlọ́run àrílára ẹ̀ ọ̀rọ̀ owó gan, ọmọ kékeré lásán àtúrò fún ẹ lásán báyìí, wàá máa ṣu dúdùn ni. Ọ̀pọ̀lọpọ̀ tó ń pariwo àwọn ọmọ náà, àwọn ọmọ kékeré á kò ṣírò fún yín lásán, ẹ máa máa ṣu dúdùn.
Ẹ máa ní tàlàyé, Ọlọ́run má jàre. Anyway, yẹn gbọ́ tìta òjókòó. Ẹni tí ó sọ wípé ẹran yọ níbi iwájú idọ̀ òbò òun, pé tóun bá ti ń dó obìnrin, kí ló máa ń fà tó yẹ pé ẹran tó jáde yẹn pé ó máa ń dùn obìnrin? Ẹran yẹn lè jẹ idọ̀. Ẹ jọ, ẹ mọ̀ pé idọ̀ ju idọ̀ lọ. Bí mo ṣe sọ, idọ̀ máa ń jáde yàtọ̀ sí idọ̀. Tí idọ̀ obìnrin bá jáde yọ ṣọbọ lọ síta, tẹ́ ẹ bá mọ bí ẹ ṣe máa fídùn pẹ̀lú ẹ̀, bẹ́ ṣe máa bá ṣeré, ó máa pàpà máa dùn ni, kò ní enjoy ẹ̀. So aláti mọ bá ṣe máa fi idọ̀ obìnrin ṣeré. Bí idọ̀ ṣe wà sensitive tó, bó ṣe gbádùn pé kóbìnrin kan fi bá obìnrin ṣeré, bẹ́ẹ̀ náà ni ó máa ń dùn obìnrin tẹ́ ẹ̀ bá mọ̀ ọ́ lò dáadáa. So ẹni tí ò bá ti mọ obìnrin, idọ̀ obìnrin handle, ó possible kó máa kan obìnrin yẹn. Nígbà míì tóbìnrin bá ti dámira, tó bá padà lọ sí ibi ẹ̀gbẹ́ idọ̀ ẹ̀, ó máa máa dùn ni. So ìyẹn ò ń ṣe, kò ń ṣe problem pé kinní kan ẹkọ. Ẹni tí idọ̀ bá ń dùn bẹ́ẹ̀ yẹn, ẹ má concentrate too much lórí idọ̀. Ẹ jẹ́ make sure pé ó wet dáadáa. Tó bá dẹ̀ ti wet dáadáa, tẹ́ ẹ̀ fọwọ́ kan idọ̀ ẹ̀, tó ní kẹ́ má fọwọ́ kan idọ̀ òun, ẹ gbọ́wọ́ kúrò ń bẹ̀, ẹ fi another part ara ẹ̀ ṣeré. Ẹ jọ, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin obìnrin, àwọn ọkọ yín ní kí wá bá yín sọ̀rọ̀. Ẹni tó bá fẹ́ kọ́ ẹ̀mí ọkọ òun gùn, tí ó bá fẹ́ kí ọkọ òun ó ṣàìsàn, tó dẹ̀ tí ọkọ àwọn ọkọ míì tẹ́ bá rí wípé torí ẹlòmíì ò lè fowó dóbò níta, ẹlò kò ṣe gbogbo ọkùnrin náà ló lè fowó dóbò níta. So tẹ́ bá ti rí wípé ọkọ yín ò ró bòdò níta tó wá bá yín, tẹ́ bá ti fẹ́ gbẹ̀mí ọkọ yín, tẹ́ fẹ́ kọ́kọ yín kúkú òjijì, ẹ má pa òbò mọ́ fún un. Ó gba àìsàn tí mo sọ fún yín, prostatitis, erectile dysfunction, premature ejaculation, reduced libido. Àìmá fún ọkùnrin lóbòdó, ó máa ń fà o. Prostatitis yẹn, ó máa jẹ́ ẹpọ̀n máa máa wú. Erectile dysfunction, okó ò ní ṣe déédéé, okó ò ní le dáadáa mọ́. Premature ejaculation, kó tó sọ pé bóyá òun ti ẹ̀ kókó bọ̀, ó ti da tọwọ́ ẹ̀ lẹ̀. Ọkùnrin yẹn kò ní fìpò òun fẹ́ dóbò mọ́. Spirit àkú, mentally ọkùnrin yẹn ò ní wà okay. And tó bá yá, á bẹ̀rẹ̀ sí ní máa gain weight, okó á máa sá wọlé, then á kàn máa wà jákujàku ni, kò ní wà stable, ilé ayé á sú, á dẹ̀ máa ro rẹ̀. Tó bá tún wá lọ jọ́kùnrin tó lówó, òun lẹ máa ń gbọ́ngbà míì tó jẹ́ wípé ọkùnrin míì á kọ̀ á dá sí síyàwó ẹ̀ lára, àbí aṣọ oríṣiríṣi ìgbà míì á fopá pokùnso. Irú nǹkan yìí pé ẹ̀ ń ẹ̀ jẹ́ kọkùnrin ó ń frustrate ọkùnrin o. Tó bá ti mọ̀ wípé o ò lè ṣe é, fi ọkùnrin yẹn lẹ̀ kó kúrò nílé ẹ̀. Má jẹ́ kó wá, torí jọ̀kan nǹkan kan lè trigger mentally, nǹkan kan lè trigger ọpọlọ ẹ̀, kó kàn dìde, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tí ẹ expect kó máa ṣe fún ìwọ obìnrin tẹ́jọ́ ń gbélé. So ó better tó o bá ti sú ẹ, kúrò nílé fún, kó o fi sílẹ̀, torí tí ijọ́ tí kinní bá lọ trigger nínú brain ẹ̀, tọkùnrin ò bá róbòdò, ẹ ti rí gbogbo nǹkan tí mo kọ sílẹ̀ yìí, ó máa ṣe o. Tó bá dẹ̀ lọ trigger, kò sí nǹkan tí ò lè ṣe fún ẹ. Á dẹ̀ wò á wà justified because kò lè níyàwó lé kó máa gbóbò pamọ́. Ìwọ gan obìnrin tó ń gbóbò pamọ́ oṣù 5, báwo ló ṣe ń ṣe? Ṣé o ti dòkú ni? Ṣé o ti dòkú ni? Ṣé ara ẹ inú òbò ẹ ò tiẹ̀, ara ẹ ò sọ fún ẹ pé o fẹ́ dóko ni? Bára ẹ ò bá ti sọ fún ẹ pé o fẹ́ dóko, o ti dòkú. Wọ́n sì lè wá rẹ láti máa pè àkíyèsí ẹ pé yá, oko ti ń wù mí dò. Tó bá ti dé stage tí ara ẹ ò sọ fún ẹ pé o fẹ́ dóko, ó ti dòkú. I'm telling you, ó kàn walking corpse, ó kàn ń rìn ni. Káre kí ara ẹ má máa, kí orí ọyàn má máa kan ẹ, káre ẹ má sọ fún ẹ pé o fẹ́ dóko, ó ti dòkú. Mo sọ, ó ti dòkú o, ó kàn ń rìn ni. Because obìnrin láti damira kára ẹ lè wálẹ̀ lẹ́ǹkọ̀ọ̀kan. Then ẹni tó béèrè pé nígbà pé kí ló dé tára ń fi máa move tó ń bá ṣe menstruation, oríṣiríṣi ni body frame wa, oríṣiríṣi ni structure wa, oríṣiríṣi ni bí Ọlọ́run ṣe dá wa. Ẹlòmíì nínú menopause yẹn ní ara ẹ̀ máa ń ré pépépé jù kó fẹ́ dóko. Ẹlòmíì, okó á ti sú before menopause. Ẹlòmíì tó bá ovulate báyìí, gbogbo ojú òbò á máa yún ni. Ẹlòmíì tó bá wà nínú oyún, gbogbo ojú òbò á máa yún ni, ó fẹ́ dóko, ibẹ̀ á máa ré pépé pépépé ni. Irú èmi, ìdọ̀ mi máa ń ré pépé nínú aṣọ ni nígbà míì, almost every time. So ẹlòmíì dẹ̀kẹ̀rẹ́ tó bá menstruate, nígbà tó bá kọ́kọ́ bẹ̀rẹ̀, A máa feel horny pé òun fẹ́ dóko. Nígbà míì tó bá ti fẹ́ ṣetán, bóyá tó ti ń dry díẹ̀díẹ̀, a máa feel horny. Kò sí nǹkan tó fi ń ṣèyàn. It is your choice, it's your choice. Àmọ́ no matter what, tí ọkọ ẹ bá wà available, tẹ́jẹ̀ ti ń dá lábẹ́ ẹ, tọkọ ẹ lòun fẹ́ do ẹ, má jẹ́ kí ọkọ ẹ fi ẹ́ ṣe olùfisùn níwájú Ọlọ́run o. Lọ fọ òbò, kó yọ pad ìdànù, kó jó dú ẹ, kó lọ padà lọ lo pad ẹ. Tọkọ ẹ bá insist, nǹkan tó ti lè fà á pé ó gbàwẹ̀, ọkọ ẹ insist, ó dẹ̀ já àwẹ̀, tọkọ ẹ bá insist pé òun fẹ́ dú ẹ nínú period, àbí tí òbò tiẹ̀ ń ré pépé, tó yẹ pé the only time tó máa ń gbádùn okó nìyẹn, tọkọ ẹ dẹ̀ wà available, tó dẹ̀ ti fẹ́ ṣe period ẹ̀ tán, kò sí ohun tó fi ń ṣèyàn láàrin ọkọ àtìyàwó o. Ilé ẹni la ti ń jèkútélé agbúdodo, kò sí ohun tó fi ń ṣèyàn o. But my report, my ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lẹ́nìí ni wípé ìwọ obìnrin tó bá mọ̀ wípé o ò fẹ́ kọ́kọ ẹ kó dùbúlẹ̀ àìsàn, onífẹ̀ẹ́ ọkọ ẹ dénú, má fi òbò jẹ́ níyà o. Otherwise, gbogbo àwọn àrùn tí mo kà sílẹ̀ yìí lọkùnrin lè ní tó lè develop o. Tọkùnrin bá dẹ̀ ṣe ń dàgbà sí i ni àrùn yẹn ò ṣe ní filẹ̀ sí i. Ìwọ obìnrin náà tó wà tí ara ẹ ò gbé pépé pé o fẹ́ dóko, lọ yẹrẹ ẹ wò ó, ní problem, èèyàn tí ń kú sára díẹ̀díẹ̀ ní. Ọlọ́run má yọ̀rọ̀ okó lọ́wọ́ lọ́rọ̀ mi o. Báwo ló ṣe ní dóko láti refreshing ara ẹ̀? Ó láti freshen up now. Ó kó máa ó máa rí ó máa ó ah ó máa sọ ẹ́ dèwe ni, àjídèwe ni. Òrìṣà òrìṣà bí okó ò sí. I'm telling you, kò sóríṣà kan tó lè fi bọ òbò tó yàtọ̀ sí okó. Kò sí. Látètè kọ́ṣe ni òrìṣà tí òbò, òrìṣà kúnlẹ̀ bọ ẹ, òrìṣà kúnlẹ̀ bọ ẹ òbò, òrìṣà téèyàn máa ń kúnlẹ̀ bọ lóko. Òrìṣà kan dábẹ̀ fi bọ òbò, òun náà lóko. I'm telling you. So please, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, ẹ lọ wò ó ṣe o. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń sọ pé ọ̀rọ̀ èṣù ni, òkè o, èṣù má ṣe mí o. Ibi tó bá ti ń bọ̀ ni ó lọ o. Ẹ má jẹ́ wá bẹ èṣù lọ́wọ́ ẹ̀ fún yín. Tí bá bẹ èṣù lọ́wọ́ ẹ̀ fún yín, màá ní kẹ́ pé nǹkan tẹ́yìn bá mọ̀. Ṣe mọ̀ pé Ọlọ́run ló dá èṣù? Máa wá fi iṣẹ́ ọwọ́ Ọlọ́run máa fi bẹ̀ẹ́ sí yín o. Ẹ má jẹ́ ń bẹ èṣù lọ́wọ́. Ẹ lọ bẹ̀ lọ́wọ́ àwọn bàbá wa o. Tí bá bẹ èṣù lọ́wọ́ ẹ̀ fún ẹlòmíì tó sọ pé ọ̀rọ̀ èṣù ni, èṣù á ṣe o. Èṣù tó ń mú odidi baálé bá náà tó fi ń ṣìṣe, wọ́n á ní kí ló ṣe á léṣù ni. Èṣù yẹn á ṣe o. Ẹ ṣe, a máa pàdé. Ẹ má gbàgbé o, àlòmọ́ wà lọ́nà, ó ń bọ̀, ó ń gbóná lọ́wọ́. Ó dàbọ̀.